Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ọ̀rọ̀ yìí ó dẹ̀ wá ń tojú sú mi, gbogbo nǹkan tí ojú àwọn ọkùnrin rí nípa dídóra wa nínú ìgbéyàwó. There's something tí mo fẹ́ ká discuss láàárọ̀ yìí. Mo mọ̀ pé a lot of people lè má tẹ̀ tí gbọ́ rí láyé wọn. Àfàwọn tó bá wà ní corporate world, even àwọn tó tiẹ̀ ń ṣiṣẹ́ ní corporate kìíní kan organizations wọn, wọ́n lè má mọ nǹkan tí mò ń sọ, but kò sẹ́ni tó lè wà ní nursing àbí health environment tí ò ní mọ nǹkan tí mò ń sọ yìí. But mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé ó ń ṣiṣẹ́ gbogbo inú ilé àti gbogbo nǹkan téèyàn ń ṣe láyé ló yẹ ká ti máa apply kíní. Kíni nǹkan tí mo dẹ̀ ń pè KPI, either KPI or KPIs, but it's KPI, which is key performance indicator. Ó yẹ bó ṣe ń ṣiṣẹ́ lọ hospital, tó ń ṣiṣẹ́ láwọn corporate world, ó yẹ kó máa ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́ nínú ilé náà, ó wà nínú marriage, but ọ̀nà tí wọ́n fi ń gbà á lò nínú marriage ó yàtọ̀. Ó wà nínú marriage, but ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ kí ni KPI, key performance indicator. Ó ní it's a quantifiable method, quantifiable metric tí wọ́n máa fi measure the quality or the standard of any organization, tó jẹ́ kó máa fi maintain, tó máa fi measure, tó jẹ́ pé organization máa fi mọ̀ wípé bóyá àwọn meet up to pẹ̀lú goals àwọn, bóyá àwọn, ẹ mọ̀, it's a standard something, it's a metric measurement or measure tó yẹ pé wọ́n máa àwọn any organization, any corporate world máa fi ń wò àwọn rules tí wọ́n set, tán set for organization yẹn, pé ṣáwọn meet up, ṣáwọn achieve goals wọn. Irú world nsìn, àwọn lè ní KPIs wọn, àwọn KPI, maybe key performance indicator in the world. Wọ́n lè ní ó láwọn nǹkan kan tán láti ṣe tán bá gba patient under 24 hours, ó láwọn nǹkan tó wọ́n tán láti ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ láàárín 4-7 hours tán bá gba patient. Irú àwọn nǹkan tó ń pè ní KPIs yẹn. But in marriage, KPI inú marriage, indicator láti measure bóyá there is marital KPI inú marriage, key performance indicator inú marriage, òun ni láti measure bóyá there is marital satisfaction, láti measure bóyá marriage yẹn ó meet the needs of the couple and the family. Bá ṣe máa lo KPI nínú marriage nìyẹn, bóyá ó mí bóyá marriage yẹn o, bóyá there is marital satisfaction, or bóyá marriage yẹn, bóyá ó meet the needs of the couple and the family. Àwọn nǹkan kan tí mo fẹ́ sọ tó lè affect marriage, òun ni tó yẹ pé lọ́ndà kínní tó fọ̀ sí, òun ni the communication and the work life balance. Fún gbogbo ẹ̀yin tẹ́ máa ń sọ pé iṣẹ́ dí yín lọ́wọ́, ẹ̀ kí ń lè dóko, under KPI marriage, under key performance indicator marriage, òun ni communication àti work life balance wà. Wọ́n wá lo couple kan, nǹkan tí mò ń sọ yẹn, lọ kà á o. Wọ́n lo example couple kan, Mr James. Wọ́n wá try láti create kíní around that couple. Wọ́n wá pè pé the principle of presence, presence principle or the principle of presence. Present principle yẹn, ó wá pín sí P mẹ́fà, which is play, praise, provision, purpose, protection and pursuit. Principle of presence: play, provision, protection, pursuit, purpose, praise. Mẹ́fà. Mo tún fẹ́ pé o lọ́ndà KPI, wọ́n pè, wọ́n wá pín kinní yẹn, wọ́n ní principle of presence in marriage, that is KPI in marriage nìyẹn, key performance indicator of marriage, principle of presence. Wọ́n wá principle of presence, wọ́n wá ní play, protection, provision, pursuit, purpose and play. Ó jẹ́ mẹ́fà. Kí ni mo fẹ́ fàyọ? Mi ní mo ò ní elucidate lórí gbogbo mẹ́fẹ̀ẹ̀fà, màá kàn sọ tótòtòtò. Àwọn méjì kan wà tí mo fẹ́ lò, which is play yẹn, pé ẹ láti lè jọ máa ṣeré pọ̀, ẹ láti máa jọ máa crack jokes, nǹkan kan. Praise yẹn, ẹ láti máa praise ara yín. Kò ṣe gbogbo ìgbà lẹ máa máa condemn ara yín. Kò ṣe gbogbo ìgbà kẹ́ pé nǹkan tí ò da tẹ́ bá jọ ṣe ló yẹ kẹ́ máa rí ní all the time. Ó yẹ kẹ́ máa rí nǹkan tó da nípa ara yín. Purpose yẹn, ẹ̀yin méjèèjì láti ní standard fún marriage yẹn, láti ní nǹkan tẹ́ fẹ́ achieve, ẹ láti mọ ways tẹ́ fi lè achieve ẹ̀. Mi ní sọ yẹn lọ. Provision, wọ́n tiẹ̀ wá sọ lọ́ndà provision wípé Kò ń ṣe ọkùnrin nìkan, kò ń ṣe one person ló yẹ kó máa provide nínú marriage. Ẹ lọ ka nǹkan tí mò ń sọ yìí o. KPI, that is key performance indicator of marriage. Kò ń ṣe ọkùnrin nìkan ló yẹ kó máa protect, I mean, kò ń ṣe èèyàn kan ló yẹ kó máa provide nínú marriage. Òun ẹ láti balance ẹ̀ kó má bàa heavy jù fẹ́ nìkan. Kò ń ṣe ẹnìkan ló yẹ kó máa provide nínú marriage. Wọ́n wá sọ pé under protection, wọ́n ní àwọn àìsàn kan wà tó lè, tí àìsàn bá ń ṣe partner ẹ, ibi tí ẹ̀yin obìnrin ti wọlé rèé o, tí ọ̀rọ̀ okó àtòbó ti wọlé rèé, tó jẹ́ wípé kinní yẹn, hands ẹ tight, kò sí bó ṣe lè bó o kì í ṣe doctor pé àìsàn ṣe partner, o ń ṣe doctor, but ìkẹ́ àti ìgẹ̀ tó máa fún gan, ó yẹ kó wà relieved kó tó di pé ó rí doctor. Wọ́n ní even gan lórí ọ̀rọ̀ lókólóbò yìí, ìgbà míì wà tó jẹ́ pé obìnrin ò ní lè ṣe, bóyá ó ti rẹ̀ ẹ́, bóyá ó ṣẹ̀ dé láti ibi iṣẹ́, ó ní bó ṣe máa sọ in such that o ò ní hurt partner ẹ̀. Ẹ lọ ka kíní yìí o, KPI, key performance indicator of marriage. Ẹ lọ kà. Mi ń ṣe marriage counselor, but mo yàtọ̀ sí àwọn ọ̀pọ̀lọpọ̀ tó ló ń counsel yín, torí ibi tèmi èmi máa ń go deep deep deeper deeper ní àwọn ò ní lè ṣe ẹ̀bọ̀. Ẹ lọ kà marriage, key performance indicator of marriage. O ò gbúdọ̀ sọ wípé ọkọ ẹ okòrò ó fẹ́ dóbò. Kò ṣe pé bí wọ́n gbé síbẹ̀ bẹ́ẹ̀ o, but tẹ́ bá kà, ẹ rí wípé ó sọ̀rọ̀ nípa wípé o even gan tí agbára ẹ ò bá lè gbé, tí marriage, tí èèyàn partner ẹ bá wà in pain, òun láti ní ọ̀nà tó fi lè ṣe é, òun láti lè jẹ́ kó rí lára ẹ wípé, "Ah, agbára mi ò gbé, ó dẹ̀ ń dùn mí o." Òun láti empathize pẹ̀lú ẹ̀ nínú òun láti tó jẹ́ nǹkan tó bá tágbára ẹ bá gbé, èyí tágbára ẹ bá gbé bí ọ̀rọ̀ òbò. Kì í ṣe gbogbo ìgbà tó bá wà ní tó wù ẹ́ láti dó oko, òun ló máa sọ pé ó dìgbà tí ó bá wù ẹ́ láti dó kókó tó dó partner ẹ̀. Even kí partner má jẹ́ kó jẹ́ 2 minute man, ìyẹn ò kì í ṣe excuse láti má lè dó. Even no, in any organization tó bá find out, either corporate world, either local world, no is a poison. No is a negativity. Like that word "no" kò yẹ kó máa jáde. Kò ṣe pé ò lè sọ pé ò ní ṣe, kò ṣe pé ò lè sọ no, but there are better ways of saying no rather than using that word "no". Ara àwọn nǹkan tó ń any organization tẹ bá find ara yín tó jẹ́ pé ẹ fẹ́ ṣe nǹkan tẹ bá ti, kò ṣe pé bóyá ò lè put feet on ground pé no, but there are better ways of saying it. Wọ́n wá sọ̀rọ̀ nípa pursuit. Pursuit yẹn ni wípé kì í ṣe ìwọ, kì í ṣe ọkùnrin nìkan, ẹ̀yin méjèèjì jọ láti máa pursue ẹ, láti máa pursue nǹkan ni. Kò ń ṣe ọkùnrin nìkan ló ń gbọ́dọ̀ máa wá máa bá ẹ pé òun fẹ́ dóbò. Ìwọ náà láti lè lọ sọ fún ọkùnrin pé òun fẹ́ dóko. Those are the six presence principle of, I mean, six KPI, present principles of KPI of marriage tó wà lọ́ndà KPI: play, provision, protection, praise. One, two, three, four, five. Yeah. Play, praise, purpose, provision, protection, and pursuit. Play, praise, purpose, provision, protection, pursuit. Ẹ̀yin àwọn presence principle of marriage nìyẹn, tó principles of marriage nìyẹn, tó jẹ́ wípé under KPI ló wà, key performance indicator of marriage, tẹ́ ní láti mú dání wípé in under pursuit and protection, nǹkan tó bẹ̀yìn ọkùnrin obìnrin wí nípa ọ̀rọ̀ okó dídó nínú marriage nìyẹn. Tí àwọn kinní yẹn ò bá balance nínú marriage yín, rubbish lẹ̀ ṣe. Ẹ tó kákẹ́ oníkálukú máa lọ sọ kọ́ máa lọ nílọ ẹ̀. And under KPI, key performance of marriage, I mean key performance indicator of marriage, la ní communication and work life balance. Work life balance tó mean wípé ìwọ obìnrin ò ní excuse pé iṣẹ́ Ó rẹ̀, orí burúkú, ó rẹ̀, ó ti rẹ̀ mí. Ṣé kò rí pé mo ti lọ sá kinní kan? Ṣé kò rí? Nítorí ẹ̀ náà ṣe ni pé go and read about the marital KPI, KPI of marriage, that is K performance indicator of marriage. Go and read about it. Wàá rí wípé o ò ní excuse. Under ní communication wà, under ní work life balance wà. Ipe kò tiẹ̀ máa sọ pé ó ti rẹ̀ iṣẹ́ as an excuse láti má dóko, èèwọ̀ ni. No in marriage, no in any organization is a negative word. A mọ̀ pé no is a negative word, but no in any organization is a poison. No láti lò in any organization is a poison. In nínú ilé náà is a poison, is anathema. No, ìwọ èèwọ̀ ni. There are better ways of saying no, but ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ fún ọkọ yín ní ṣíkó, ẹ já àkọ́kọ́ yín, ẹ gbá wọn lábàrà, ẹ tú wọn lánàá, ẹ sọ̀rọ̀ burúkú fún wọn. Go and read about KPI, that is key performance indicator of marriage. The ẹ wá under ẹ tẹ bá ẹ lọ wo nǹkan tí protecting and pursuit or provision, protecting and for pursuit. Tẹ́ ẹ bá tiẹ̀ ní kà nípa play, praise, purpose, ẹ lọ ka provision, protecting or provision, protection and pursuit. Kẹ́ lọ rò ó pé òṣì lọ́pọ̀lọpọ̀ ẹ̀yin wèrè obìnrin tẹ́lí iṣẹ́ ni ò jẹ́ ọdọ́kọ̀, òṣì lẹ́ ń ṣe. Mo ń padà bọ̀ nírọ̀lẹ́ wá play àwọn voice note kan. Ẹ káàárọ̀.